Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa, ọ̀dẹ̀ òdùnbí ṣàlàáfíà lábá gbogbo yín. Ẹ̀yin èèyàn wa, Yorùbá Nation náà ṣì ni o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Ní báyìí, Sultan Sokoto, àwọn kan máa pè ní Sètánì Sokoto, ó ti jáde tán o fún Very Dark Man lórí ọ̀rọ̀ tí Very Dark Man ń sọ nípa ẹ̀. Ẹ gbọ́ o, kí ló ṣẹlẹ̀ gangan náà? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló fà á tí Very Dark Man ṣe sọ ọ̀rọ̀ tó sọ? Ní báyìí o, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti gbọ́ bí Sultan Sokoto, wọ́n ti gbọ́ ọ̀rọ̀ tí Sultan Sokoto sọ sẹ́yìn, tó ní pé social media space yìí gan pàápàá, àwọn gangan agbésùnmọ̀mí ni wọ́n, pé terrorist group ní social media. Ah, èmi ò gbọ́ yẹn rí o. Báwo ni social media máa ṣe jẹ́ terrorist group? Ó ní pé because gbogbo àwọn information tó ń gbé jáde, táyé social media ń gbé jáde, gbogbo tá à ń gbọ́ lórí Facebook, tá à ń gbọ́ lórí YouTube, tá à ń gbọ́ lórí TikTok àti gbogbo ẹ̀, pé gbogbo ẹ̀ pé irọ́ ni. Gbogbo báwọn èèyàn ṣe ń pariwo lórí social media pé ah, àwọn Fúlàní ń pààyàn ní Benue, pé àwọn Fúlàní ń pààyàn ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn Fúlàní ń pààyàn ní gbogbo Nàìjíríà, pé irọ́ ló bá dé. Nǹkan tí Sultan ń bá wa sọ nìyẹn o. Therefore, Sultan wa sọ pé terrorist group gangan ní social media. Sultan fi àwọn agbésùnmọ̀mí lẹ̀, àwọn Fúlàní tó ń pààyàn kiri ní Benue, tó ń pààyàn kiri ní gbogbo ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Ìgbò, ní Nàìjíríà, ó fẹ́ àwọn yẹn lẹ̀, kó pa àwọn yẹn ní terrorist group, but tó wá pé social media tó ń fún wa ní information, ó wá pa àwọn yẹn ní terrorist group. Àfi kọ́lọ́run ya gbà wá. Yorùbá Nation lọ́nà àbáyọ o. Ìdí tá a fi ń pariwo pé kán pín ìlú yìí, because the way táwọn kan fi ń ronú ó yàtọ̀. Àwọn kan ń ronú bí ẹran, nǹkan tí tó fi jẹ́ pé èèyàn ò jọ wọ́n lójú nìyẹn. Irú àwọn èèyàn báyìí ni wọ́n máa sọ fún yín pé ẹ̀mí màálù ó jọ wọ́n lójú ju ẹ̀mí èèyàn lọ. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kò yẹ ká jọ máa gbé láyé láyé. Very Dark Man jáde síta, ọmọ ọlọ́mọ, ọmọ ọmọ tó jẹ́ pé ó ní ìgboyà ju nǹkan míì lọ, ó jáde, ó ní pé ẹ̀yin èèyàn, kí lẹ̀ ń sọ yìí? Kí ni Sultan ń sọ fún wa náà? Ó ní Sultan, torí Ọlọ́run o, point of correction, point of correction, bàbá, ẹ bá lẹ ṣe máa ní pé social media ó jẹ́ terrorist group? Ah, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Social media tó jẹ́ pé òun ló ń fún wa ní information tá a fi mọ ìwà burúkú táwọn ọmọ yín ń wù lẹ́wọ̀n ń pè ní terrorist. Àwọn ọmọ yín tó ń hùwà burúkú gan, ẹ̀ pè wọ́n àjọ o. Bí àwọn ọmọ Sultan Sokoto ṣe bínú nìyẹn pé ah, báwo ni Very Dark Man ṣe máa jáde tó máa sọ pé ìsọkúsọ ni Sultan àwọn ń sọ, pé ṣó mọ orí èèyàn tí Sultan jẹ́ ni? Èèyàn yìí, èèyàn yìí, èèyàn yìí náà fi ń bàlú jẹ́ o. Ṣó toró jẹ́ èèyàn yìí ń sìn kí gbogbo information tó dẹ̀ ń tẹnu ẹ̀ jáde ká wá máa believe ẹ̀ lórí pé information gan ó jẹ́ irọ́, ká believe ẹ̀ nítorí ó jẹ́ èèyàn yìí lọ́dọ̀ tiyín? Ọ̀dọ̀ tiyín tiẹ̀ ló ti jẹ́ èèyàn yìí ná. Kò jẹ́ èèyàn yìí lọ́dọ̀ tiwa, because àwọn èèyàn ń kú lójoojúmọ́. Ẹni tẹ́ pè léèyàn yìí kò sọ kankan pa ẹ̀, kò wá bọ́ ṣe máa dá dúró. Social media tó ń ràn wá lọ́wọ́ láti máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ńlùú ni ẹ̀yin wá fẹ́ rí sí. Kò ní ra gbá fún gbogbo yín bẹ́ẹ̀ yẹn. Ní báyìí, gbogbo wọn ti wá jáde pé tí àwọn fún Very Dark Man ní 48 hours, pé tí kò bá lọ bẹ̀bẹ̀, tí kò bá lọ bẹ̀bẹ̀, kó dẹ̀ sọ pé nǹkan tóun sọ yẹn pé slip of tongue, pé àwọn ló gbé òun, pé àwọn máa ṣe nǹkan fún gbogbo wọn. Tẹ̀ ti lérí, wọ́n ti léka, ṣùgbọ́n àwa mọ̀ wípé Ọlọ́run máa continue máa dáàbò bo Very Dark Man. Ẹ̀yin èèyàn wa, Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. Alright, my brother, my sister, on to this next one. Wetin I just interpret right now, na one big thing wey be say e dey happen for inside social media for inside this country. Yes, so we want Very Dark Man to quickly withdraw his statement and then apologize to Sultan of Sokoto. The Arewa youth na dem talk all this one o. Okay, onto this one, a fresh controversy has emerged in Nigeria's public space following a standoff between social media personality Very Dark Man VDM and the president of the Arewa Youth Ambassador Abdul Danbature. Well, the conflict centers around VDM's criticism of the Sultan of Sokoto, Muhammadu Sa'ad Abubakar, over comments linking social media to the spread of terrorism. Well, meanwhile, VDM dismissed the Sultan's statement, calling it emotional and then arguing that social media also serves many positive functions. So, all right, and then onto this one, according to Daily Post, VDM's remarks did not sit well with Abdul Danbature, who swiftly responded by issuing a 48-hour ultimatum demanding a public apology. Meanwhile, the Arewa Youth President insisted that VDM retract his comments and then offer an apology to the Sultan and the people of northern Nigeria. Well, according to him, the remarks were disrespectful and then an affront to one of the most revered figures in the region. The situation has sparked widespread debate, particularly on social media platforms, with Nigerians split over the issue. While some support VDM's right to freedom of expression and they defend his opinion on the misuse and the benefits of social media, others believe he crossed a line by directing his criticism at a traditional and a religious leader of such high standing. Well, my brother, my sister, you all got this. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń pariwo pé, ah, VDM, má dá wọn lóhùn o, nǹkan tó sọ yẹn gangan ni, ẹ má dá wọn lóhùn. Àwọn ará bíi wọ́n fẹ́ kí a máa ṣe ọ̀dẹ́nsìn ọ̀dẹ́nsìn tẹ̀lé wọn ni. Èwo ni pé social media jẹ́ terrorist group? Gbogbo àwọn aráàlú yín tó ń pààyàn látijọ́, ẹ rí wọn, àwọn Fúlàní tó ń pààyàn kiri bá tẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ lọ́wọ́ gan, wọ́n yẹn ń pààyàn ní Benue ojoojúmọ́ tẹ̀ lọ́ fi ń pààyàn bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń sọ sí yẹn, wọ́n pa wọ́n yẹn ní terrorist. Wọ́n wá ní pé social media làwọn fẹ́ pè ní terrorist group, based on pé wọ́n ti mọ̀ pé social media ni a fi ń tú àṣírí wọn. Ẹ yẹ ká lọ gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Àwọn èèyàn ti bínú rẹ́kẹrẹ́kẹ́. Èèyàn kan tẹ̀ pariwo pé ọ̀ pé ok, ẹni pé kí Very Dark Man pé kó lọ bẹ̀bẹ̀, àbí ẹni kó lọ bẹ Sultan ni pé so tó bá ti wá bẹ̀bẹ̀ yẹn sìn, ìyẹn wá ṣé ìyẹn wá mean wípé gbogbo àwa tó kù a máa wá believe pé nǹkan tí Sultan ní Sokoto sọ ó right, pé social media, gbogbo àwọn tá à ń gbọ́ social media or social media fúnra ẹ̀ gan terrorist association ni? Ẹ wo, tẹ bá mọ̀ nǹkan tó dáa fún yín, ẹ jẹ́ ká tètè ya pín lù yìí, kólúkálukú tètè máa lọ́ ń lọ ẹ̀. Èmi ti sọ láti ilẹ̀ pé gbogbo no bí gbogbo wa ṣe parapọ̀, àjọ ní ìrònú kan náà. Àwọn Haúsá tẹ́ ń wò yìí, àwọn Fúlàní tẹ́ ń wò yìí, ẹ̀mí màálù ó jọ wọ́n lójú ju ẹ̀mí èèyàn lọ. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Wọ́n ń pa àwọn èèyàn látijọ́ ẹ̀, ẹ̀ sọ̀rọ̀. Ó wá tí wá di pé social media tó ń tú àṣírí wọn, ẹ wá ń pe social media ní terrorist group. Ọlọ́run nìkan ló máa gbà wá. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹlẹsà bẹ̀nà wò. Ẹni tó bá ní a má bọ̀ òun là ní dé bá. God bless Yorùbá Nation. God bless my country. Ó dàbọ̀.